Mo kí everybody o, ẹ kú dédé àsìkò yìí o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi manage live yìí bẹ́ẹ̀ in case tí ò bá clear dáadáa. Abẹ́ igi kan mo wà torí mo ń drive ní, so but I just have to do this like quickly torí mo lè má ráyè. So I've been so busy, àwọn videos tó yẹ kí n ti ṣe, mi ò lè ṣe. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wọlé, ẹ jẹ́ kí n mọ̀ pé ń wọlé. Tẹ́ bá dẹ̀ ti ń wọlé, ẹ bá wa share fídíò yìí, kẹ́ dẹ̀ bá wa like ẹ̀, because nínú fídíò yìí mo ní láti, mi tiẹ̀ mọ̀ bóyá mo fi caption sí, but whichever, mo ní láti ṣe àwọn clarifications kan, and at the same time mo ní láti fún yín ní àwọn information kan. So it's going to be like about four different things tí mo fẹ́ sọ lórí fídíò yìí. So ẹ jọ̀ọ́, ẹ bá wa engage, ẹ bá wa love, like and share. Mo fẹ́ fi opportunity dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti lọ sórí YouTube page mi, tẹ́ ti YouTube channel mi, tẹ́ ti lọ subscribe. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá tí lọ subscribe lórí YouTube page mi, lórí YouTube, kí ló ń pè YouTube page, lórí YouTube channel mi, ẹ má gbàgbé, ẹ bá wa lọ síbẹ̀ kẹ́ lọ subscribe. Ẹ ṣé gan. Ọ̀fẹ́ ni o. YouTube ò kí ń charge owó láti subscribe, so ọ̀fẹ́ ni. Ó yẹ kí n ṣe fídíò yìí lọ́nà mẹ́rin tó bá yẹ pé mo ráyè ni. Ó yẹ kí n ṣe ní ọ̀nà mẹ́rin ni, but mi ò lè ṣe lọ́nà mẹ́rin, torí ẹ̀ mo ṣe ṣe live, mo ṣe fẹ́ ṣe live, so màá lè ṣe gbogbo ẹ̀ pọ̀ lẹ́ẹ̀kan náà. Alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lórí fídíò yìí, òun ni wípé ẹ tẹ́ bá sẹ́yìn, tẹ́ bá ti ń bá mi ká lọ, ẹ rí i pé mò ń try láti promote ìyá wa kan tí wọ́n fẹ́ release orin wọn, album wọn. Bàbá mi Saheed Balogun, ẹ káàbọ̀, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like, kẹ́ dẹ̀ bá mi share sí àwọn platforms tẹ́ bá wà. So fún ẹ̀yin tẹ́ wà lórí YouTube, àti lè máa ṣe live lórí YouTube dáadáa because ó dà pé àwọn YouTube láwọn restriction kan, I don't know ṣàbọ̀. Yeah, long time, bàbá mi, long time, good to see you. So nǹkan mẹ́rin ni mo fẹ́ sọ lórí fídíò tí mo fẹ́ ṣe lọ́sàn-án yìí tó jẹ́ live. So ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó títí the end, ẹ make sure pé ẹ wò to the end. Alákọ̀ọ́kọ́ tó jẹ́ pé òun ni màá tún wá fi ṣe ẹlẹ́ẹ̀kẹrin, màá fi kásẹ̀ fídíò yìí ńlẹ̀, òun ni pé mo fẹ́, tẹ́ bá ń bá mi ká lọ, ẹ rí i pé mò ń try láti promote ìyá wa kan tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n fẹ́ launch album wọn. Ìyá page, orúkọ ìyá yẹn ni Alájọkẹ́. So ìkan lára wa ni wọ́n. She is my sister from another mother. So ẹ̀yin tẹ́ bá love mi, tẹ́ love mi dáadáa, ẹ bá mi lọ sórí page wọn, Alájọkẹ́ lẹ́ máa ti. Tẹ́ bá lọ sórí page mi gan, ẹ rí i pé mo máa ń promote wọn. Orin wọn ni mo jó sí recently. Ẹ rí orin kan tí mo jó ń bẹ̀. Ẹ mọ̀ páwo ò mọ̀ jó bọ̀ tí wọ́n bá ta ṣáà lè jó la bá yín jó yẹ. So ìkan lára orin wọn tí wọ́n fẹ́ launch, òun ni èyí tí mo jó sí yẹ. So ẹ bá wa lọ sórí page wọn, kẹ́ bá wa lọ follow wọn, kẹ́ dẹ̀ bá wa like and love. Wọ́n wà lórí gbogbo platform, wọ́n wà lórí TikTok, YouTube and all that. Ẹ bá wa lọ subscribe sọ́dọ̀ àwọn náà lórí YouTube. Ìyẹn jẹ́ ẹ̀yọ̀kan. Mò ń padà bọ̀ wá sí orí ìtọ̀dọ̀ wọn yẹ, òun ni màá fi kásẹ̀ ńlẹ̀, torí pé mo fẹ́ ṣe give away lórí ti ètò ìyá yẹ, lórí launching tí wọ́n fẹ́ launch. Mo fẹ́ ṣe give away fún ẹ̀yin tèmi ń bíbà. Ìyẹn number one. Number two, mo fẹ́ jẹ́ kí nǹkan kó wà very clear sí ẹ̀yin tẹ́ jẹ́ followers mi, because mo rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, mo ń rí oríṣiríṣi àwọn new new followers. Mo dey appreciate it because ẹ mọ̀, lórí social media is just ẹni tó bá follow èèyàn, kéèyàn appreciate, àbí? Because ẹlòmíì ló máa wo video ẹ̀ lọ ní follow ọ̀, ní like ọ̀, ní ṣe anything. So but mo appreciate it, but at the same time mo ní láti jẹ́ kí nǹkan kan wà clearer to some people tí wọ́n mọ̀ mí dáadáa. Wọ́n lè máa wò pé, "Ah, kí ni ẹni? Who is this person?" Let me put it that way.
Mo mọ̀ pé a lot of people mọ̀ mí o lórí Facebook yìí o, especially when I was bearing that name, Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ mí látàyè ìgbà Ìpìlẹ̀ Ọ̀rọ̀, ẹ̀ oru èmi náà ni orí inú root. Èmi dẹ̀ mo mọ reason tí mo fi change kúrò nínú Ìpìlẹ̀ Ọ̀rọ̀, which one of the reason is because nǹkan tí mò ń ṣe ń sìn ó yàtọ̀ sí nǹkan tí mò ń ṣe nígbà tí mò ń jẹ́ Ìpìlẹ̀ Ọ̀rọ̀. And that's the second thing tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ léni, wípé there is a reason tí mo ṣe change kúrò lórí Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Ó bá àwọn fans mi míì lójijì, wọ́n wò pé, "Ah ah, kí ló dé tí woman yìí ṣe change kúrò lórí Ìpìlẹ̀ Ọ̀rọ̀? Àbí kí ló dé tó ṣe change láti máa sọ àwọn ọ̀rọ̀ nǹkan tó ń sọ tẹ́lẹ̀ lórí Facebook àbí other social media platform? Kí ló dé tí ó ṣe change?" Mi mo lè má go into details because I saw that a lot of people are concerned, and even though most of them may not really come directly to me, but I've been hearing it. Ẹ jọ̀ọ́, mo fẹ́ tan AC torí ooru mú díẹ̀, so ẹ lè máa gbáriwo díẹ̀ díẹ̀, bá manage mi rẹ ẹdùn bóyá kí n. So mo ti ń gbọ́, but mo mọ̀ pé ó yẹ kí n explain fáwọn friends mi, especially àwọn tó ti ń follow mi tipẹ́tipẹ́, but wọ́n ní pé there is time for everything, right? But mo kàn fẹ́ fún yín ní a little bit ní ọ̀sán yìí. Ọ̀sán làwọn wà níbí báyìí. So one of the reasons tó dẹ̀ jẹ́, one of the reasons, there are a lot of reasons, one of the reasons tó jẹ́ one of the important reasons, òun ni wípé èmi tẹ́ ń wò yìí, oníṣẹ̀ṣe ni mí o. In case ẹni tí ò bá mọ̀, you can, àwọn ẹlòmíì lè máa rò pé àbí lady yìí ti change sí ẹ, ó ti change sáwọn ẹ̀sìn míì, àbí Kristẹni àbí Islam. Èmi, full chest, 100% oníṣẹ̀ṣe ni mí. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mo fi ń jẹ́ Ìpìlẹ̀ Ọ̀rọ̀, oníṣẹ̀ṣe ti tèmi ó dà ipò fẹ́ yàtọ̀ díẹ̀, maybe because of the knowledge tí mo ti ní, ṣe understand? Oníṣẹ̀ṣe tèmi recognize ara mi as oníṣẹ̀ṣe ni wípé ìṣẹ̀ṣe is my source. Ìṣẹ̀ṣe is me. I am ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe is my originality. Ìṣẹ̀ṣe is not a religion to me, ṣe understand? Because I don't believe in leaving a religion, getting into another religion. Mo understand nǹkan tó ń pè ní religion by gan, mo understand ẹ̀ gan. So kò ní make sense fún mi láti sọ pé I'm leaving one religion to another religion. And I have said it also in some of my shows láyé ìgbà yẹn pé there are some people, there are some àwọn bàbá bàbá, àwọn yèyé yèyé tá a bá nínú ìṣẹ̀ṣe tí wọ́n sì di òpó ìṣẹ̀ṣe mú nígbà tí a lot of us ń ṣe, tí a lot of àwọn bàbá bàbá tiwa, àwọn ẹ mọ̀, because irú àwa ń sìn tó yẹ wípé abára wa nínú ẹ̀sìn Islam àbí ẹ̀sìn Christianity is not our own fault directly. Ẹ káàbọ̀, bàbá mi Adéyẹmọ. Kò ń ṣe fault tiwa directly, fault àwọn bàbá tó bí bàbá tiwa ni, ṣe understand? But it is our own responsibility as an adult, nígbà tá a ti bẹ̀rẹ̀ sí ní dàgbà ni ló yẹ káwa náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn research. Kò yẹ pé takàn torí pé àwọn abákiní lọ́wọ́ bàbá wa ká dẹ̀ continue, no. So when you are now an adult, tí o wá bá nǹkan kan lọ́wọ́ àwọn bàbá ẹ̀ àbí àwọn ìyá ẹ̀, tí wọ́n tí kinní yẹn tó wá continue láti ṣe, tí ìwọ ò make research láti mọ̀ pé okay o, àwọn nǹkan tí mo bá by default lọ́wọ́ àwọn parent mi, ṣé kinní ìṣó yẹ kí n máa ṣe lọ, àbí tó wá ní privilege, because ẹlòmíì lè má ronú lọ́bẹ̀ pé ó yá kóun ṣe research, right? But torí wípé irú ayé tá wà nísìnyí, ayé research ni, ayé ìmọ̀ ni. Period tá wà yìí, tó o bá fẹ́ mọ ìmọ̀, wọ́n máa gbé ìmọ̀ yẹn wá sí ojú ẹ̀ báyìí, àfi tó o bá sí lórí ayélujára lókù. Kò ṣàṣà làwọn tí ò sí lórí ayélujára láyé tá wà yìí. So in as much as o ti wà lórí ayélujára, in any of the ayélujára, ìmọ̀ yẹn máa gbé wá síwájú ẹ̀ báyìí. So it's now left for you to be curious pé, okay, kí ni tẹ́ gbé wá yìí? Ó rí bákan bákan lójú mi, báwo ló ṣe rí? Then you will now to do what? As èèyàn tó jẹ́ adult Ọpọlọ yẹn nìyẹn ń ṣiṣẹ́, wàá wá lọ wá ṣe research yẹn. Ò ní wà dogmatic, ò ní sọ pé, ah, torí pé bó ṣe ń ṣe ní ẹ̀mí náà fẹ́ máa ṣe bẹ́ẹ̀ lọ. No, though a mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni adáyàn o, ṣe understand? A ní kíní ìjura wa lọ, ṣe understand? But generally, àsìkò ìmọ̀ la wà yìí, ṣó ti yé yín? So ibi tí mò ń try láti lọ òun ni wípé èmi tẹ̀ ń wò yìí, don't be carried away with nǹkan tí mò ń ṣe, because unfortunately, even our so-called oníṣẹ̀ṣe people, they don't even know the meaning of àwọn ìmọ̀ míì tí kò dàbí ìmọ̀ ìṣẹ̀ṣe lójú wọn, ṣe understand? Bí irú numerology, for instance, tèmi máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. I just want to let you know that don't be carried away. Mo fẹ́ mi torí ọ̀rọ̀ ẹ̀yìn ti pọ̀, ọ̀rọ̀ ẹ̀yìn ti ń pọ̀ jù. Èmi, I am a straightforward person. Ẹni tó bá súnmọ́ mi, tó bá mọ̀ mí dáadáa, mi ì like ká máa tẹnu bọlẹ̀ tẹnu bọlẹ̀. Téèyàn bá ṣẹ̀ mí nísinsìnyí, I will come straight to you and I will tell you my mind, and that is it. Tí n bá avoid ẹ, ó mean wípé bóyá o jẹ́ àgbàlagbà tó dẹ̀ jẹ́ wípé tínú bá bí mi, mo lè sọ̀rọ̀ òdì sí ẹ àṣàgbàlagbà, òun ni mi ò fi ní lè fèsì ẹ directly, ṣó ti yé yín? That is me. Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ́lọ̀ ń ṣe dóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. So that's why I decided to come and clear this. So what I'm trying to say is that èmi o, even though I have changed my name from Ìpìlẹ̀ Ọ̀rọ̀ to Orinu Road, and which I am personally, I know the reason why I did that. I am still oníṣẹ̀ṣe, but ìṣẹ̀ṣe tèmi, oníṣẹ̀ṣe tèmi ó yàtọ̀ díẹ̀, ṣó yé yín? Torí anything tí kò bá ti, ah, I don't know how to put it now, but nǹkan tí mo ṣàfẹ́ try láti sọ ni wípé I am not an oníṣẹ̀ṣe that left foreign religion tí màá wá padà sínú ìṣẹ̀ṣe àwọn baba ńlá bàbá mi, tí màá sì tún wá máa practice religion, because I know what religion means. Èmi mọ nǹkan tó ń jẹ́ religion. As a matter of fact, some of these our so-called oníṣẹ̀ṣe, àwọn babaláwo, àwọn oníṣègùn, àwọn olórìṣà, àwọn the devoted people, the people that are sitting on this seat, they don't even know the meaning of religion, and that is why they are associating, they are putting ìṣẹ̀ṣe, let me put it that way, they are putting ìṣẹ̀ṣe side by side with other religion. Ṣé understand? Now, there is a clause to this, which at the end of the day, I don't even support it. But for the fact that wípé I don't support it does not mean pé it cannot work or it will not happen or people will not do it. Ṣé understand? Only if you cannot beat them, you join them. But me, I will not join, even though I know I will not beat them. That is me. Now, a lot of people, a lot of àwọn àgbàlagbà nínú ìṣẹ̀ṣe, they are taking ìṣẹ̀ṣe as a religion because of wípé wọ́n believe wípé they have been jeopardized their rights from the government. Nǹkan tí àwọn ẹlẹ́sìn yòókù tí wọ́n benefit ní ọ̀dọ̀ àwọn government, àwọn ò benefit ẹ̀, so àwọn náà fẹ́ try láti ṣe bíi religion so that àwọn náà máa ní access sí àwọn nǹkan kan látọ̀dọ̀ àwọn ìjọba. Ní ìyẹn, mi ò bá anybody dù yẹ. Like I said, I do not support it because nǹkan tó máa tó bá, if you look at the future, tó téèyàn bá wo ọjọ́ iwájú ẹ̀, kì í ṣèsìn, ó lè jẹ́ the next 30, 40, 50 years, you will see that nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn religion lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tó ń ṣẹlẹ̀ sí Islam, nǹkan tó ń ṣẹlẹ̀ sí Christianity lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ òun náà ló máa wá padà máa ṣẹlẹ̀ sí ìṣẹ̀ṣe when you take ìṣẹ̀ṣe as a religion in the nearest future. The reason why ló dẹ̀ yẹ pé àwọn kankan ti ń jáde stylishly lórí ẹ̀, but kò tí ì dàbí tàwọn oní Islam and Christianity. The reason is because this era tá wà yìí is not era of religion. So anything that tó dàbí religion, ó máa padà kú náà ni at the end of the day. So if you are now saying that because you want to be relevant in the sight of the government, ó máa padà rí bí ó ṣe ń rí fún àwọn oní religion lẹ́nu. So that is why, because me, I have foresight.
I know what will happen. I can't say I know, but I can foresee what will happen in the nearest future. And that is why me, I will not support people that is taking Ìṣẹ̀ṣe as religion. I know a lot of people may not like me for this, which, well, I don't really care because I don't belong to any kini, ṣó ti yé yín? I don't belong to any society or any group or any whatever people tó jẹ́ wípé they are taking ìṣẹ̀ṣe as a religion, because I have heard from a babaláwo tó sọ wípé ẹni tó bá pèrè ẹ̀ lóníṣẹ̀ṣe tí ò bá tí ì máa lọ sí ilé ìjùbà kò kí ń ṣe oníṣẹ̀ṣe, which is 100% lie, big lie ni. Now, ẹ ṣé bàbá mi ọmọ Olódùmarè. Now I want to say this: irú èèyàn tí mo jẹ́ àti irú nǹkan tí a ṣẹ̀dá. See, the problem with a lot of us is that we don't know ourselves. Àmọ́ irú èèyàn tí Elédùmarè ṣe wá, a rò wípé a kàn wá sílé ayé ká wá jẹun, ká wá fẹ́yàwó, ká wá fọ́kọ, ká wá bímọ, ká wá bára wa sùn, ká lọ sí party, ká enjoy, ká dẹ̀ kú, kó continue bẹ́ẹ̀. A lot of us, that is what we think this life is for, which is absolutely not. Gbogbo wa, apart from all those normal things tó jẹ́ wípé is part of nǹkan tá a wá lé ayé ìwá ṣe, apart from it, ó ní iṣẹ́ kọ̀ọ̀kan tí a ṣẹ̀dá gbé lé each of us lọ́wọ́ tẹ nídìí láti accomplish nílé ayé yìí kẹ́ tó lọ. A lot of people will not accomplish it, and that is why we will keep coming and going right now. Ẹni tó bá ti wá mọ rẹ̀, bí irú èmi tí mo wà ń sìn, tí mo ti mọ irú èèyàn tí mo jẹ́ ẹ́, tí ó jẹ́ wípé gbogbo nǹkan afẹ́fẹ́ rí for you ṣe rí, one of the reasons tẹ́ fi máa mọ àwọn old soul, ẹ jẹ́ tún fún yín ní another secret nípa old soul according to numerology, and which is 100% correct. One of the reasons tẹ́ fi máa mọ àwọn old souls, àwọn tó ti wálé ayé yìí, tó ti lọ, tó ti wá, tó òun ni pé ṣe rí afẹ́ ayé yìí kò kí ń jọ wọ́n lójú. Ẹ mo fẹ́ wa mọ́tò ńlá, mo fẹ́ gun Bentley, mo fẹ́ kọ́lé ńláńlá, mo fẹ́ ṣe kinní kan, kò kí ń jọ wọ́n lójú because wọ́n ti wálé ayé yìí rí, wọ́n ti jẹ̀gbádùn gbogbo kinní yẹn already. Kò kí ń tó bá ní fine, tí wọn ò bá dẹ̀ tún ní náà, ó lọ déédéé náà ni. Ṣó ti yé yín? But nǹkan tí a rán wọn kó wá ṣe nílé ayé yìí yẹ, òun ló máa jẹ wọ́n lógún, òun ló máa òun ni òun they want ìṣẹ̀ṣe to compromise. Bẹ́ẹ̀ ni nǹkan tí a rán wọn wá sílé ayé kí wọ́n ṣe yẹ, tí wọ́n bá ṣe, wọn àwọn kò ní get ara wọn ò ní sinmi. So òun ló máa mú mi lọ sí one of the things tí èmi discover ara mi recent, even though pé mi ò bẹ̀rẹ̀ kíní láti ìgbà tó yẹ kí n ti bẹ̀rẹ̀, láti when I was younger, but ẹ mọ̀, nílé ayé yìí náà, there is time for everything, you understand? You can know when you are supposed to start a specific thing. Èmi tí mo ti wá mọrú èèyàn tí mo jẹ́, ara nǹkan tí wọ́n ní kémi wá ṣe ilé ayé, òun ni kí n wá educate àwọn èèyàn, kí n wá fi ìmọ̀ kékeré tèmi ti ní, kí n wá fi tọ́ àwọn èèyàn bíi tèmi sọ́nà. Ṣó ti yé yín? Òun lèmi fi wá sórí Facebook, òun mo fi wá sórí ayélujára, òun ni mo fi ń sọ gbogbo ilé, òun mo fi ń kọ́ àwọn èèyàn àwọn nǹkan tó jẹ́ wípé you will not, àwọn nǹkan tí ó máa help a lot of people to know whom they are. That's one of the things tá a fi rán èmi. Ṣó yé yín? Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayélujára, ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ni mo máa ń sábà sọ, based on knowledge náà ni, kì í ṣe pé bóyá mo I understand, based on àwọn little knowledge tí èmi náà ti get. Àmọ́ wò pé, okay, let me share this with ìgbà yẹn tí mi tiẹ̀ tí ì mọ irú èèyàn tí mo jẹ́. Ṣó ti yé yín? Ìgbà yẹn mo kàn ń ṣe bí energy yẹn ṣe ń push mi ni, mi ò mọ̀. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí social media, mo dáfá sí, right? Ifá ní okay, kí n go ahead. Ṣó yé yín? So, but ìgbà yẹn náà mi tí mọ irú ara mi mọ̀, mo kàn mọ̀ pé kinní kan push mi pé kí wá máa sọ̀rọ̀, kí wá máa educate àwọn èèyàn based on my own knowledge on Facebook. Now mo wá stop. Kí ló dé tí mo ṣe stop, tí mi ò wá sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe mọ́? Ṣé mi ń ṣe oníṣẹ̀ṣe mọ́ ni? Ìtorí ẹ̀ mo ṣe kọ́kọ́ sọ síwájú. Èmi 100% mo máa ń sọ fún yín, mo ní it's better for me to follow the lies of my forefathers Than kí n follow lies forefathers, àwọn tó wá kó àwọn bàbá ńlá bàbá mi lẹ́rú, àbí tí wọ́n wá fìyà jẹ àwọn bàbá ńlá bàbá mi. Ó pè mí kí n follow lies àwọn bàbá tèmi. So if you say what my forefathers are doing are not truth, right, they are lies, they are demonic, gẹ́gẹ́ bí wọ́n ṣe ti demonize and all that, I will rather go with it than èyí tẹ́ ẹ sọ pé ó jẹ́ saint, èyí tẹ́ ẹ sọ wípé ó da yẹ, èyí tẹ́ ẹ sọ wípé is holy yẹ, tó dẹ̀ jẹ́ wípé nígbà tá a lọ dig history, tá a lọ wo ìbẹ̀rẹ̀ bíi tí gbogbo àwọn kinní yìí ti wá, a rí wípé wọ́n bà ayé àwọn èèyàn jẹ́, wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ, both sides, àti Christian àti Muslim. Wọ́n bà ayé wọn jẹ́, wọ́n bà ayé àwọn èèyàn jẹ́, tí wọ́n fi penetrate wọ life àwọn èèyàn. Àwọn bòmíì, wọ́n lọ sí ìlú wọn, wọ́n lọ pa gbogbo àwọn èèyàn wọn run, wọ́n dẹ̀ gba ìlú onílùú. Ṣé ìyẹn lẹ wá sọ wípé òun ló holy, ìyẹn ló dáa? Ok, ṣé wọ́n náà tí bàbá tèmi yẹ, tí kò sí any record wípé wọ́n kúrò nílẹ̀ tiwọn, wọ́n lọ sí ilẹ̀ bòmíì, wọ́n lọ bà ayé àwọn èèyàn jẹ́, ẹ̀yẹ lẹ wá sọ pé ó wà demonic? Ok, I will face that. I will kúkú go with that. Now, ìgbà táwa ń sọ̀rọ̀ àwọn oníṣẹ́, àwa ń sọ̀rọ̀ ṣe ṣiṣẹ́ mọ̀ wípé irú èèyàn bíi tèmi ń sìn, torí pé mo jáde, mo educate àwọn èèyàn, a lot of people will come to me behind closed door tí wọ́n ń go through one problem or the other, tí mo dẹ̀ máa wò pé okay, I can render assistance to them. Ṣó ti yé yín? And nígbà yẹn, ọ̀nà wo ni mo mọ̀? The only ọ̀nà tí mo lè recommend, because kí wọ́n tó wá bá mi, and you will be so surprised pé most of àwọn tó wá bá mi yìí náà is either they are Islam people or Christian people, tó yẹ pé àwọn náà ojú wọn ti ń là. So ó mean wípé they have practiced those religion for several years, wọn ò dẹ̀ rí solution sí whatsoever tí ó jẹ́ kí n tó jẹ́ problem fún wọn. So wọ́n dẹ̀ ti rí pé okay, irú èmi sì tí mo ti ní experience in the both sides, the both religion, pé ah, tèmi ti wá lọ pé mi ò ṣe mọ́, eléyìí ni mò ń ṣe ń sìn lẹ́ pé àkáwọn wá bá mi, bóyá mo lè recommend kọ̀ọ̀kan fún wọn. So gẹ́gẹ́ bí àwọn èèyàn tó jẹ́ wípé èmi ò kì í mi ò kì í ṣe báyìí, you will is ó pè mí kí n má ní ọ̀rẹ́ ẹ ju kí n ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ wípé wọ́n máa máa ṣàbòsí, àbí wọ́n máa máa parọ́, àbí wọ́n máa máa fi style style bayé àwọn èèyàn jẹ́. Bí mo dẹ̀ ṣe wáyé, I have a weakness. My weakness is mo máa ń trust àwọn èèyàn gan, mo dẹ̀ máa ń fúnyàn ní benefit of doubt. Kì í ṣèyàn nìkan, system. Mo máa ń trust system. Tí n bá ti trust system kan or mo trust èèyàn kan, tó jẹ́ pé nǹkan tí wọ́n ní pé ó wà ń bẹ̀, òun kọ́ ni mo máa bá ń bẹ̀. Tí bá wà disappointed, tó bá jẹ́yàn ni, mo máa forgive ẹ, but mo lè má bẹ̀ sọ̀rọ̀ mọ́ láyé mi. Mi ní problem, mi ì gbé ẹ sínú o, Ọlọ́run, because mi ní láti gbéyàn sínú, but I will do away with you. I may not talk to you anymore. Ṣó ti yé yín? That's one of my weaknesses tí mo ń try láti work on, because I need to work on it láti má máa ṣe kí ni, trust àwọn èèyàn lọ títí. Now, during this period, a lot of people had come to me pé ah, ẹ jọ̀ọ́, babaláwo wo lẹ mọ̀? Ẹ recommend babaláwo fún wa, ẹ lè kó recommend gbà. Ẹ mọ̀ pé through Ifá ni èmi ṣe wọ inú ìṣẹ̀ṣe. Ṣó yé yín? Even though ìṣẹ̀ṣe is more than Ifá nìkan, we have olórí, àwọn olóríṣàs from different irúnmọlẹ̀s. Ṣe understand? Gbogbo wọn làwọn náà ní the way of their own definition system. So don't let anybody deceive you. Ifá is one of our system in ìṣẹ̀ṣe, right? But we still have other orishas tí àwọn olóríṣà míì tí wọ́n wà in charge. Ṣó yé yín? So but torí pé ìyẹn lèmi gbà wọ ìṣẹ̀ṣe, so anybody bá wá bá mi, ibi tí mo máa recommend wọn sí nìyẹn. And I'm not going to lie to you, even me myself, if I don't come out to say it, does not mean pé kínní, ṣe understand? Even me myself, I have been so much disappointed with this, most of this our so-called babalawo. Yeah, I have been so much disappointed, tó jẹ́ wípé tí wọ́n bá wá sórí program, tí wọ́n bá wá ń lérí, tí wọ́n bá wá ń fún wa ní oríṣiríṣi nǹkan tó ń sọ̀rọ̀ nípa wọn, when you now get close to them and you are doing something with them, ibẹ̀ ni ẹ ti máa mọ̀ pé, ah, báwo ni kíní. And I'm not talking about only babaláwo, gbogbo every, gbogbo àti babaláwo àti olóríṣà àti oníṣègùn, when they come to a program tí wọ́n ní opportunity láti wá síbẹ̀, when they start talking, ṣó yé yín, ẹ rò wípé kíní yìí, ah, Ẹ understand? Especially ẹ̀yin tó yẹ pé tẹ́ ẹ̀ bá tí wà nínú system yẹn tẹ́lẹ̀, ṣó yé yín? I have deal with some of them and I can tell you categorically wípé most of what they say outside, on their social media or anywhere they talk, most of what they say outside, it is not the way it is. You have to get close to know how it really is. Ṣé understand? You have to get closer to them. Now, am I going to say because we have this kind of people in ìṣẹ̀ṣe, màá wá sọ pé, "Ah, èmi ò ṣe ìṣẹ̀ṣe mọ́ o, ah, kìíní kan o"? Ṣe mọ̀ pé ah, kì í ṣe kankan náà? I am telling you with my full chest wípé I know a lot of people tí wọ́n decide wípé àwọn ò tiẹ̀ ṣe anything mọ́, àti ìṣẹ̀ṣe àti kìíní kan àti kìíní kan, àwọn ò ní ṣe mọ́ because they were so disappointed. But torí pé irú èèyàn tẹ́mi jẹ́, torí èmi yàtọ̀, torí pé old soul lèmi, torí mi ní mission tí mo wá ṣe nílé ayé yìí, what did I do? I sat down. I went back to my drawing table and I said, "Okay, what and what and what should I do?" Ni. Ṣó yé yín? And one of the decisions I made was that, okay, pé mi ò fẹ́ wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe mọ́ because people will always come to me to look for help. Èmi ò dẹ̀ kí n ṣe alábòsí. Mi ń ṣe ẹni tó jẹ́ wípé ó máa ń fẹ́ èèyàn máa wá, èèyàn máa ní problem, màá wá máa direct ẹ lọ síbi tó ti máa ba yí ẹ̀jẹ̀ náà. And we have a lot of àwọn babaláwo tèmi ti bá deal. I can tell you categorically that they are not fake. They are original babaláwo tí wọ́n mọ nǹkan tí wọ́n ṣe, but they take you for granted. They know that you don't know a lot of things tí àwọn mọ̀, so they will now take you for granted. Ìkan tó yẹ kí bóyá kan tó yẹ kó fún yín lẹ́ẹ̀kan náà, bóyá wọn máa yin jẹ fúnra yín. Èyí tó jẹ́ wípé ó yẹ pé kò tó bó ṣe yẹ kó tó, ó lè sọ pé báyìí ló tó. Ṣó ti yé yín? Because they want to make from you. They want to make some. Èyí tí ó lè jẹ́ wípé wọn ò lè ṣe, tó jẹ́ wípé wọn ò lágbára láti ṣe, wọn ò ní ìmọ̀ láti ṣe, they will tell you they can do it. You know that does not make them fake, because èèyàn kan ò kí ń mọ nǹkan tán láyé yìí. But tó bá wá sọ fún yín pé àbàbá kíní yìí ń ṣe mí, àbí kí mo ní problem, àbí kíní kan, tó ò bá mọ̀ ṣe, sọ pé ò mọ̀ ṣe. Má sọ wípé àwọn lè ṣe é, because ẹni tó ń ṣe fún máa expect results. Ẹni tó dẹ̀ ṣe fún ò kì í ṣe dọ́mdí tó jẹ́ wípé tí result ò bá wá ṣẹlẹ̀, wàá wá máa postpone, wàá máa sọ pé àkíní kan, wàá máa give excuse when you have already said that you can do it. So it's not as if you are a fake, it's just because you are not honest. Ṣé nǹkan tí mo ń sọ yé yín? So that is one of the reasons why when I now came across numerology, ìmọ̀ numbers, tó jẹ́ wípé through your date of birth nìkan, you can know to an extent, a very large extent, who you are. Mo rò pé, okay, let me go for this, let me go and learn it. I learned it. I make more research on my own, and that is why I had to start coming on social media and started talking about ìmọ̀ numerology. A lot of people misunderstood me. Àwọn kan tẹ̀ sọ pé owó ni mo wá make lórí social media, which I don't care, because if you want to talk to me one on one with numerology, you will pay. And the reason is that you are taking my personal time, time tó yẹ kí n fi máa ṣiṣẹ́, tí mo fi máa san bills mi, because èmi ní iṣẹ́. Èmi ò gbowó social media. Tí bá pọ́ bá fún mi lọ́la, màá gbà o. Èmi ní iṣẹ́ tí mò ń ṣe. So now, tí bá wá fún ẹ ní one hour of my time àbí 2 hours of my time, jọ, ibo ló fẹ́ kí n ti cover ẹ̀? So tí bá ìwọ̀nba yìí tí bá fún yín lórí social media, tó bá ti tó, if you want one on one with me, then you pay for my time, right? Which is not compulsory. Mi ní bẹ̀yìn mi ṣáà lè. Ṣé mo ti wá sórí social media tí mo ti wá bẹ̀yìn pé, "Ah, ẹ wá ṣe consultation, ẹ wá ṣe readings yín"? Èmi ò ní mi lè bẹ̀yàn. Mo sorry, bọ́lọ̀ ń ṣe dá mi nìyẹn, because mo believe lórí iṣẹ́ tí n bá fi ọwọ́ mi ṣe. Mo believe iṣẹ́ tí mo fi owó ọwọ́ mi make, iṣẹ́ mi náà ni. So but téèyàn bá wá sórí social media, tó bá wá ń bẹ̀yàn, tó wá ń polówó, tó wá ṣe, òun ni pé òun bẹ̀yàn pé kó wá ṣe consultation, right? So I will not come to you. So àwọn tó sọ pé, "Okay o, ẹ mo wá fi make owó ni," that's their own cup of tea, because àwọn yẹn gan, àwọn tó sọ gan, they are not to me, they are not even they are nothing to me. I'm so sorry to say that. Kì í ṣe ti gbéraga, wọn ò tiẹ̀ tó anything.
Even nínú ọpọlọ wọn ò ní brain tó mi. I'm not proud. Mi kì í ṣe pé mo fi ń ṣègbéraga, so kò ní láti kí máa fáwọn yẹn láttention ṣe understand? So that is one of the reasons tí mo ṣe stop, tí mi ò sọ̀rọ̀ ìṣẹ̀ṣe mọ́. So ẹ má rò pé bóyá nǹkan tí mo ń ṣe yìí, the funniest thing, mo fi Elédùmarè mo fi ṣẹlẹ́rìí, as at láàárọ̀ nígbà tí mo jí, mi ò plan ẹ̀. The nǹkan tí mo ń sọ fún yín tí mo plan ẹ̀ sí kò tí tó one hour. Ìgbà yẹn ni mo fi tẹ́ bá lọ wo orí page tí mo post pé I will be going live shortly. So bí energy mi bá ṣe darí mi ni tí mo dẹ̀ ti analyse ẹ̀ pé okay, I say let me go ahead and do it. Ṣó ti yé yín? So ìyẹn bẹ́ẹ̀. Lórí àwọn nǹkan tí mo sọ yẹn, tó bá ní question later, ẹ lè béèrè lórí comment section. So the only thing I can do, torí pé mo èmi ni mo ń ṣe fúnra mi, and that is why I went to learn numerology myself, torí èmi ni mo máa ṣe fún yín, èmi ni mo máa wá sórí social media, máa wá sọ fún yín pé if you are number one, if you are like part one, you are a leader. You are supposed to have your own business. You are supposed to be independent. You are supposed to follow your energy. Èmi ni mo wá sọ yẹn fún yín, kò sí anybody tó sọ fún yín, àbí? Ẹ̀hẹ́n. So tẹ bá wá, tó bá wá di ọ̀la, ẹ ní sọ pé àkìrí kan ẹni tí orí inú ro ti recommend fún wa, òun ló wá ṣe kinní, because èèyàn ni wọ́n. Ṣó ti yé yín? Èèyàn ni wọ́n. Now, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ó pè mí kéèyàn wá bá mi kó ní à ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀rí. Mo tún ti ń pera mi ìpìlẹ̀ orí inú root o, orí inú là ń jẹ́ sí àjẹpìlẹ̀ ọ̀rọ̀ mọ́, orí inú root o, nǹkan báyìí ń ṣe mí, nǹkan báyìí ń ṣe mí. Because let me tell you something, ó láwọn nǹkan kan tá à ń go through gan nílé ayé wa tó jẹ́ wípé kò ń ṣe ìyá kan, kò ń ṣe àjẹ́ kan, kò ń ṣe oṣó kan tó ń dé wa, but àwọn people yìí, when you go to them, wá ní pé ayé ló ń ṣe yín. Tẹ bá sọ pé ẹ̀rí tọ̀tọ̀, wá ní pé ayé ló ń ṣe yín. Tẹ bá sọ pé ẹ̀rí gbẹ̀yì, àwọn aláyé ló ń ṣe yín. Wọ́n ti sọ àwọn ayé lẹ́nu. Ṣó ti yé yín? Èmi ò sọ wípé àwọn ayé ò sí o, ẹ má misunderstand mi o, but wọ́n ti wá sọ wípé anything by default, ọkọ sọ pé ẹ kìíní kan ó ṣáà máa gbé kìíní yẹn jáde, tó dẹ̀ jẹ́ wípé it is a period in your life that you have to go through láti kọ́ ẹ̀kọ́ kan or the other, or kó jẹ́ wípé you are operating in a you know in an in an energy that does not align with you at that period. Ìwọ tó jẹ́ wípé ó yẹ kó o gbéra ẹ síta, kó o polówó ọjà ẹ, àbí kó o ṣe nǹkan tó jẹ́ wípé ó máa jẹ́ kó wà visible to the world ní period kan, ìgbà yẹn ló wá lọ ń dèrè ẹ mọ́lé, ló wá forí bọnú, ló jáde, ló ṣe kinní, ló ń sùn bọ̀ọ̀kù, ló ń ṣe kinní kan. Period yẹn, you are working against that energy, because energy pé kó o torí bọnú, òun náà wà láyé títí ẹ̀. Ó lè jẹ́ wípé you are working against the energy that is operating in your life at that moment. Nǹkan á wá dàrú, á wá dorí kodò, wọ́n á máa sọ fún yín pé ayé kan ló ń ṣe yín. Irọ́ dẹ̀ ni, torí pé wọ́n fẹ́ fi yín ṣe kinní ni. Ṣó ti yé yín? So ìtorí ẹ̀ mo ṣe put pé èmi, age tí mo wà yìí, ẹ má jẹ́ kí baby face mi kó disturb, kó deceive yín. I'm over 40. Ṣó ti yé yín? Mi ò lè máa lọ kọ́ iṣẹ́ babaláwo, mi ò dẹ̀ lè mix iṣẹ́ olórìṣà pọ̀ mọ́ astrology, kò possible. Ẹ ṣe ìyá mi. Mi lè mí, because aláwọn olórìṣà kan tó máa sọ pé olórìṣà ni wọ́n, tó máa mix ẹ̀ pọ̀ mọ́ astrology. Tó o bá fẹ́ jẹ́ astrologer, ẹ rí, tẹ́ bá lọ sórí page mi, mo kọ síbẹ̀, "I am a certified numerologist." Mi kọ síbẹ̀ pé olórìṣà ni mí àbí kinní kan. No. Tó o bá fẹ́ jẹ́ olórìṣà, take your time, go and learn òrìṣà, kó o kọ́ dáadáa, kó o mọ̀ ọ́, kó tó wá jáde láti sọ pé o fẹ́ fi máa help àwọn èèyàn. Tó bá fẹ́ jẹ́ astrologer, lọ kọ́ dáadáa. Àti ṣe rí àwọn tó tiẹ̀ ṣe astrologer, àwọn ló pọ̀ jù lórí ẹ̀sìnṣẹ́ orí TikTok yẹn, àwọn fake fake astrologer tó jẹ́ wípé Google ni wọ́n ti ń yọ information wọn. Orí Google ni wọ́n ti máa lọ máa wo oríṣiríṣi zodiac sign tó fi máa sọ̀rọ̀. Wọ́n pọ̀ dáadáa lórí TikTok. But ẹ wá láwọn ẹlòmíì, wọ́n ní pé olórìṣà ni wọ́n. Ẹ ṣe ìyá mi. Wọ́n ní olórìṣà làwọn, máa mix astrology mọ́ òrìṣà. No. Tó bá dẹ̀ fẹ́ mix ẹ̀, jẹ́ káwọn èèyàn mọ̀ wípé okay, astrologically this is what you're using. Ẹ yé deceive àwọn èèyàn. So ìtorí ẹ̀ ni mo ṣe lọ sókè ìwọ̀nba eléyìí tó yẹ pé mo lè kọ́, tí mi ò ní láti, tí ò ní take me a lot of time, a lot of years, Tí mo dẹ̀ fi lè help people in my own little way, let me learn it. Òun ni mo ṣe lọ kọ́ numerology, ni mo ṣe fi wá help àwọn èèyàn. Ṣó ti yé yín? Mo tí mo kọ́, mo kọ́ fúnra mi ni. Mo kọ́ láti fi help ara mi ni. Ẹ ṣé, bàbá mi Dáúdà. Mi ì kọ́ láti fi help anybody, èmi kọ́ láti fi help ara mi ni. But ìgbà tí mo wá discover irú èèyàn tí mo jẹ́ pé I need to share my own experience. Ṣé ẹ rí, nílé ayé yìí, àṣẹ̀dá máa jẹ́ káwọn ẹlòmíì kan go through àwọn problem kan nílé ayé wọn, kì í ṣe torí títí wọn o, torí títẹlòmíì, so that they will use it to help other people. Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ lèmi ṣe máa sọ fún yín pé kò sí babaláwo, èèyàn kan lè sọ pé babaláwo gbá èmi. Ò gbá mi o, babaláwo ò lè gbá mi. Ayẹ̀sì ni wípé nǹkan tó yẹ kó ṣe fún mi ní 100,000, tó bá ṣe fún mi ní 1 million, ó mì ní wípé price tag ẹni. But àwọn tẹ̀mí mọ̀ mi ní jẹ́ kí wọ́n kán san 1 million fún ẹ mọ́. Ṣó ti yé yín? That is me. So ó mì ní wípé àṣẹ̀dá ti jẹ́ kémi kọ́ lesson láti fi help àwọn ẹlòmíì, because tèmi bá san 1 million, ó lè máa affect èmi lọ títí, but àwọn ẹlòmíì tó bá san 1 million, ó lè affect wọn for a very long time. Kó jẹ́ wípé owó yẹn, wọ́n ti ń tọ́jú ẹ̀ for a long time, wọ́n wá san owó yẹn tán, wọ́n wá rí yàtọ̀, àwọn ẹni ẹlẹ́ni wọ́n wá padà sí square one. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So nǹkan tó fà á ìyẹn nìyẹn. Tẹ́ bá ní ìbéèrè lórí ìyẹn, ẹ lè bí mi later. Now, another thing tí mo wá fẹ́ dárúkọ, ẹ mo sọ fún yín pé show yìí 4 in 1 ni, so ẹ máa ní láti wò láti bẹ̀rẹ̀ sí the end, because mi ní time. Ó yẹ kí n wá ṣe four videos lórí ẹ̀ ní. Ẹlẹ́kẹta, mo ti sọ̀rọ̀ lórí méjì. Ẹlẹ́kẹta òun ni pé mo ṣe fídíò kan láìpẹ́, ó dà pé bíi 1 or 2 months ago, lórí masculine and feminine energy. Ṣé rí, when we are talking about energy, a sọ̀rọ̀ nípa ọkùnrin àbóbìnrin. When we are talking about masculine or feminine energy, kò ń ṣe ní pé ọkùnrin lélẹ̀ as a male, bó ṣe sound masculine male, no, feminine male, no. So àwọn a lot of people, wọ́n ti classify masculine as man and feminine as woman. No, when it comes to energy, kò rí bẹ́ẹ̀. Obìnrin lè ní masculine energy, ọkùnrin lè ní masculine energy. Obìnrin lè ní feminine energy, ọkùnrin lè ní feminine energy. Nínú fídíò yẹn, mo sọ fún yín pé àwọn odd numbers, pé àwọn ni masculine energy, pé àwọn even numbers, òun ni feminine energy. Now, ṣé mo pé numerology lélẹ̀, numerology ta lẹ̀ ń sọ yìí náà, ó tún pé oríṣiríṣi aspect tí oníkálukú bá fi wò yàtọ̀. Most of nǹkan tí mo máa ń sọ fún yín lórí bíi is a general thing, general rules, kò ń ṣe specific, because I'm not doing one-on-one consultation with one person. Ṣe understand? So tí n bá sọ̀rọ̀ nípa life path one nísìn, for instance, ẹ jẹ́ n fún yín example life path one. Nǹkan tí life path one ti tèmi máa fi yàtọ̀ sí ti tiyín ni wípé ó lè jẹ́ pé ìjọ́ tí wọ́n bí mi, oṣù tó bí mi, ó yàtọ̀. Life path one dẹ̀ ni mí, àtọdún tó bí mi. So ọdún, oṣù àti ọjọ́ la fi máa calculate life path. Tèmi bá jẹ́ life path one, tẹ́yìn bá jẹ́ life path one, tó lè jẹ́ wípé ọdún, oṣù àti ọjọ́ tó bí wa ó yàtọ̀, life path one tiyín ó máa yàtọ̀ sí life path one tèmi, but life path one làwa méjì. Now, a máa àwa méjèèjì a máa exhibit àwọn attribute kan tó jẹ́ general attribute as a life path one person. Ṣó ti yé yín? Ó lè jẹ́ life path one tèmi, wọ́n ní pé kí n máa tàgbo ni. Ṣó yé yín? Kó jẹ́ life path one tiyín, wọ́n ní pé kẹ́ máa kó èrò jọ, kẹ́ máa kọ́ wọn ní nǹkan ni. Ṣe rí i pé ọ̀gá ni yín, ọ̀gá lèmi náà. Èmi kàn ń tàgbò ni, mo lè láwọn ọmọọṣẹ́ tó máa help me and all that, but ẹ̀yin ń kó èrò jọ, tẹ́ ẹ̀ ń kọ́ àwọn wọn ní nǹkan. Ṣó yé yín? Ibi tí general ṣe yàtọ̀ sí specific nìyẹn. Now, tá bá wá sọ̀rọ̀ nípa masculine and feminine energy, àwọn kan wá sọ fún mi nínú comment section wípé four àti eight pé masculine energy ni. Now, ó ní àwọn, they are, number one, they are not masculine energy. Ẹ kọ́kọ́ ní láti lọ mọ̀ yẹn. Four and eight, generally they are feminine energy, right? Generally ni mò ń sọ fún yín o. But ẹ mọ̀ pé in every rules there is always an exception, right? And the reason why I am talking about this is because ó ń fa a lot of controversies under the comment section, so I decide to come and clear it right now. Ó ní àwọn feminine energy kan tó jẹ́ wípé if you look at them very well, to you, you will think it's masculine. Bí irú four and eight. Four talks about structure. Four talks about organizing. Four talks about planning. Four talks about hardship. Four talks about hard working, right? Now, eight talks about money. Eight talks about achievement. Eight talks about authority, right? So gbogbo àwọn attribute yẹn làwọn èèyàn kan wá ń wò ni wọ́n wá ń pè ní masculine. No, they are not masculine. They are feminine. They are just exceptional feminine energy. They are exceptional feminine energy, and it talks about delay too. Àwọn feminine energy tó cool jù, tó calm, tí wọ́n rọ̀ gan, tí wọ́n rọ̀, òun ni two and six. But àwọn feminine energy tí wọ́n le, tí wọ́n kàn ṣe anyhow, tó over soft, òun ni four and eight. And because of, ẹ káàbọ̀ ìyá mi, ìyá mi Èdùmàrè Tóyìn, because of four and eight, because of their attribute, torí pé wọ́n jẹ́ nọ́mbà tó jẹ́ alágbára, so a lot of people think they are masculine. And the way people are even thinking masculine is ní pé wọ́n máa ń fi wé pé ọkùnrin. Ṣó ti yé yín? Is not ọkùnrin, is not kínní. Ṣó ti yé yín? So ibẹ̀ yẹn mo fi clear hair. Bóyá màá rọra cut bíi fáwọn tó ti ń ní a lot of arguments lórí ẹ̀, màá cut ẹ̀, màá wá fi sórí reel. Four and eight, they are feminine energy, even though they are exceptional feminine energy. There are some studies, there are some, or let me say there are some systems that recognize them as masculine energy. Those systems, tẹ́ bá wò wọ́n dáadáa, wọ́n ti classify masculine and feminine energy as ọkùnrin àtobìnrin, like male and female. Ṣe understand? So ìyẹn ti lọ bẹ́ẹ̀. Ìyẹn lẹ́lẹ́ẹ̀kẹta. Ṣó ti yé yín? Now, ẹlẹ́ẹ̀kẹrin, mo sọ fún yín pé show yìí is four in one, torí pé mi ò ráyè, ó yẹ kí n ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá wò láti bẹ̀rẹ̀, tí bá ti parí, ẹ lọ wò ó. Mi ní delete eléyìí, máa upload ẹ̀ sórí YouTube. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni give away. Mo fẹ́ ṣe give away fẹ́yìn tèmi, so ẹ bá mi share káwọn tèmi kọ́ ba lè rí dáadáa. So ìyàwó Alájọkẹ́, tẹ́ bá wo orí comment section, ẹ rí wọn ń bẹ̀ báyìí. Ẹ ṣe yéyeye fún wa, ìyá Alájọkẹ́, jẹ́ ká mọ̀ pé wà ń bí. Wọ́n fẹ́ launch orin ní on the 28th of April tá a wà yìí. Orí TikTok dẹ̀ ni wọ́n ti fẹ́ launch ẹ̀ ní agogo 7 Nigerian time. So à ń pè yín báyìí, à ń fìwé pè yín báyìí pé ẹ wá join wa lórí TikTok ní aago 7 Nigerian time ní on the 28th of April. Mo wá fẹ́ give away tí mo fẹ́ wá ṣe ni wípé àwọn tèmi tó jẹ́ wípé ẹ lè afford, ẹ rí pé wọ́n ti fi clause sí, tí ẹ lè afford ẹ̀. Ìyá Alájọkẹ́ ti ṣe yéyeye sórí comment section. Ẹ bá wa lọ follow wọn, ẹ dákun, ẹ bá wa like, ẹ bá wa lọ, ẹ lọ sórí YouTube wọn, Alájọkẹ́ báyìí náà ní. Tẹ́ bá ti search, ẹ bá wa follow wọn so that tó bá ti ju new thing, ẹ máa rí before that 28. So mo wá fẹ́ ṣe give away tèmi fẹ́ wá ṣe ni wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi, tẹ́ mọ̀ pé ẹ like, mo wá fẹ́ ṣe give away fáwọn tèmi, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lè afford consultation ni o, iṣẹ́ ẹ̀yin tẹ́ ẹ lówó o, tẹ́ ẹ ń pàdé o, tẹ́ ẹ lè afford consultation, tẹ́ ẹ dẹ̀ fẹ́ mọ́ra yín.
Is politics good for a life path nine? Ó depend. Ṣe mọ̀ pé mo sọ fún yín tí mo ní pé life path nine tèèyàn kan, mo sọ, mo fi life path one ṣe example, right? Mo sọ pé èèyàn kan wà tó jẹ́ wípé life path nine bí ti yín sìn, life path nine yín lè tún yàtọ̀ sí ẹlòmíì. So ó depend lórí àwọn other number combinations yín ká tó lè mọ̀ bóyá ẹ lè ṣe politics. But the general kini for life path nine is humanitarian. Life path nine, nǹkan tí wọ́n wálé ayé wọn wá ṣe, tí àṣẹ̀dá rán wọn wá ṣe ni humanitarian work. Nǹkan ẹni iṣẹ́ tẹ máa ṣe tó máa affect a lot of people, gbogbo ayé lọ́rọ̀ yín sí. Tí ó ti yé yín, ẹ̀yin náà old soul ni yín, ẹ ti wálé ayé yìí several times. Tẹ bá jókòó dáadáa, tẹ wora yín látòkè désàlẹ̀ dáadáa, ẹ rí i pé ẹ ti wá rí. So mo dá yín lóhùn question yẹn. Back to my kini. So ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣe consultation, tẹ́ fẹ́ mọra yín to an extent, because wọ́n ti sọ fún wa, wọ́n ní tá a bá tẹfá, a lè mọra wa. Èmi ò dẹ̀ mo, ẹ má bínú o, I'm telling you my mind, I may be wrong o. Èmi ò believe ẹ̀, because gbogbo wa kọ́ la máa tẹfá. Ṣó ti yé yín? The reason tí mo dẹ̀ ṣe lè boldly sọ pé mi ò believe ẹ̀ ni pé mo ti rí babaláwo tó sọ rí, tó sọ pé torí èèwọ̀ ló ṣe ń tẹfá. Ó dẹ̀ babaláwo yẹn dẹ̀ debunk ẹ̀ pé irọ́ ni, right? So èmi náà dẹ̀, to me, I may be wrong o, mo tún ti sọ, to me, wọ́n sọ pé tá a bá tẹfá, a lè mọ́ra wa. Ẹni tí ò bá ti ṣe ẹsẹ̀ ń tayé láti kékeré kò lè mọ rẹ̀. But èmi o, personally, I don't believe it. So through numerology you can know a little bit about yourself, téèyàn tiẹ̀ lè tó fi lè direct life. Bí irú bàbá tí mo ti tó jẹ́ life partner tí mo ti sọ fún ẹ pé humanitarian yẹn, èmi ti dáfá, mo ní mo ti dáfá, èmi ti ṣe consultation rí fún èèyàn tí ẹni yẹn wá lọ dáfá lẹ́yìn consultation mi. Nǹkan tí mo ṣe fún, tí mo sọ fún ẹni yẹn ní consultation, ó ń jáde fún nínú Ifá. Yeah, I was so proud of myself that day. So mo kàn ń sọ fún yín ni. Now consult, mo fẹ́ ṣe free consultation fún àwọn èèyàn tèmi. Mi ní dárúkọ how many people torí mi ìfẹ́ wà kọ́, mi ìfẹ́ kọ́ mi tara mi for now, but more, at least ó kéré ju àríró ẹ̀rí á tó five people, tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe máa qualify? Ẹ lọ sórí Alájọkẹ́ lórí YouTube wọn, ẹ subscribe. Tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ subscribe. Ẹ lọ sí TikTok, ẹ follow. Ẹ tẹ́ bá ti subscribe, tẹ́ ti follow, ẹ wá lọ sọ́dọ̀ wọn bẹ̀ lórí page wọn bẹ̀, ẹ wá sọ wípé, "I have subscribed o, I have follow." Ẹ kọ sí comment section, ẹ wá tag Orí Inú Root. Orí Inú Root ni mò ń jẹ́ lórí gbogbo social media mi pátá. So tẹ́ bá ti tag mi everywhere, àtòrí TikTok, àtòrí YouTube o, màá ti rí ń bẹ̀. Ẹ ní láti wá sọ fẹ́mi personally. Ní orí péjì Alájọkẹ́ yẹn, ibẹ̀ lẹ ti máa comment pé, "À, ẹ ti follow o, àti ẹ ti subscribe o," at least lórí three platforms: YouTube, TikTok and Facebook. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, kẹfọ́ ọ̀fẹ́ ni. Facebook ò gbowó, TikTok ò gbowó. Ṣó ti yé yín? So tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, tẹ́ ti follow wọn lórí TikTok, tẹ́ comment, tẹ́ wá tag Orí Inú Root, ẹ ti wà qualify láti jẹ ẹ̀bùn free consultation. Màá ṣe full consultation tí màá sọ ìgbà àtàsìkò lé ayé yín fún yín, àwọn time tẹ́ ti lò kọjá lé ayé yín gan. Màá máa sọ àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ fún yín tẹ́yìn gan máa máa lanu báyìí, tẹ́ ẹ̀ ní mọ̀, tẹ́ máa máa pé, "Báwo ni lady yìí ṣe mọ̀?" Ṣó ti yé? Àti èyí tó sì ń bọ̀, àwọn nǹkan tẹ́ máa face àtàwọn nǹkan tó yẹ kẹ́ máa ṣe. Ṣó ti yé yín? Mo ẹ jẹ́ fún yín ní for instance, èèyàn tó ń lo four ní àṣálẹ́, ẹ mọ̀ pé mo ti ṣe fídíò nígbà àsìkò, ìgbà àtàsìkò, àṣà àárọ̀, ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà ìrọ̀lẹ́ àti ìgbà alẹ́. Èèyàn tó wá ń lo four ní ìgbà alẹ́, tó ń lo three nígbà ìrọ̀lẹ́, mo kọ́ fẹ́ fi ṣe example ni, ní three tó ń lò yẹn nígbà ìrọ̀lẹ́ yẹn, ó máa máa rí owó, ṣùgbọ́n energy kan wà níbẹ̀ tó jẹ́ wípé bó ṣe ń rí owó yẹn, ó máa máa ná anyhow ni, á máa ná anyhow ni. Tó dẹ̀ jẹ́ wípé ìgbà àṣálẹ́ ń bọ̀, tó jẹ́ wípé ìgbà yẹn is talking about hard working and hardship. Ẹ jọ, ṣé ìgbà àṣálẹ́ tó yẹ kéèyàn máa sinmi, ṣé ìgbà yẹn ló yẹ kó wá máa ṣe hard working?
Ló yẹ kó máa ṣe hardship, but ìwọ tó mọ̀ wípé ìgbà rọ̀lẹ́ owó ni wàá máa rí bọ̀tọ̀, wàá máa náwó yẹn nàkúnà, o mọ̀, o mọ̀ rẹ̀, tó o dẹ̀ mọ̀ wípé ìgbà alẹ́ fọ́ ni. Ìtorí ẹ̀ lè ṣe máa ráwọn bàbá 80, bàbá 70 tó máa fi ewu orí ṣe àwọn iṣẹ́ kárakára, torí pé nǹkan tí wọ́n yàn nìyẹn. Wọn ò wá mọrú nǹkan táwọn yàn, wọn ò ní plans fún. Ìwọ tó ti wá mọ̀ pé nǹkan tó yàn nìyẹn, wàá ti ṣe kí ni? Owó tó ń rí nígbà rọ̀lẹ́, wàá ti máa dá owó yẹn. Tí gbogbo èèyàn bá ń lọ sí party, ò ní bá wọn lọ party. Tí gbogbo èèyàn bá ń ra aṣọ, ò ní bá wọn máa ra aṣọ, ò ní máa bá wọn ra aṣọ ẹbí. Ìwọ máa invest sínú stock, ìwọ máa invest sínú àwọn investment tó jẹ́ wípé tó bá máa fi wọ ìgbà alẹ́ yẹ ẹ́, ìwọ máa ká, wàá máa time tó ní pé kó máa ṣiṣẹ́ kárakára, time tí energy tó yẹ kó máa fi ṣiṣẹ́ kárakára, tàbí time tó jẹ́ wípé ó yẹ kí hardship kọlù ẹ̀ yẹ, o ti ní savings níbì kan, wàá kàn rọra máa mú díẹ̀díẹ̀, wàá máa lò fúnra rẹ̀ ni. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn mo máa fi hàn yín nínú àwọn numbers yín through date of birth yín. So tẹ bá ti lè ṣe, ẹ̀yin tẹ́ mọ̀ pé lè afford ẹ ní o, kì í ṣe ẹbí wo, ẹ̀yin tẹ́ lè afford ẹ, ẹ sanwó kẹ̀dẹ̀ lọ bá wa lọ subscribe náà. Afẹ́kẹ́yìn náà subscribe, ṣòye yín? But ẹ̀yin tẹ́ lè afford ẹ, ẹ lọ subscribe, kẹ wá comment, kẹ tag mi, màá ṣàyìn randomly, màá mú yín randomly, màá dẹ̀ text yín pé ó yá o, ẹ wá bá mi, ẹ jẹ́ ká ṣe consultation fún yín lọ́fẹ̀ẹ́. But ó máa jẹ́ after launching on the 28th, tá bá ti parí launching. So on the 28th ní launching, ní aago 7 Nigerian time, ní orí TikTok ìdẹ́la fẹ́ ti ṣe. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá tó jẹ́ pé ẹ ṣì ń ṣe ẹ̀sìn Christian àbí Muslim, èmi ò ní problem pẹ̀lú yín o. Ṣó ti yé yín? Tẹ́ ẹ bá jẹ́ Yorùbá, mi sọ àwọn Fúlàní, wọn pé Fúlàní ti papọ̀ mọ́ Yorùbá ń sìn. Tẹ́ bá jẹ́ rí Yorùbá, ẹ má gọra yín, oníṣẹ̀ṣe ni yín by default ni, by default, torí kò sí ilẹ̀ kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tí wọ́n bá trace títí, wọn ò ní trace òrìṣà kan mọ́. Gbogbo ilẹ̀ Yorùbá pátá, ilẹ̀ òrìṣà ni. Ẹ má tanra yín, ilẹ̀ òrìṣà òun ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. So bó ṣe rí nìyẹn. Èmi ò mi ò lẹ́ni òdì o. Anybody tó bá ti jẹ́ ọmọ Yorùbá by default, kódà kó sọ pé àmì ìṣe oníṣẹ̀ṣe, you are just deceiving yourself. Ó dàbí ọmọ tán bí sí Amẹ́ríkà ni, tó yẹ pé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ tó bí sí Amẹ́ríkà, Yorùbá ni wọ́n, kó wá sọ pé torí pọ́ bí òun sí Amẹ́ríkà, òun ń ṣe Yorùbá. Ṣe mọ̀ pé ni ọmọ yẹn ń tan rẹ̀ ni ẹ̀, torí root ẹ̀, ọmọ Yorùbá ni. Kódà ó lè má gbọ́ Yorùbá, ọmọ Yorùbá náà ni. Ṣó ti yé yín? So bí ọ̀rọ̀ àwọn tó jẹ́ Christian àti Islam bó ṣe rí nìyẹn. So mi ò yọ anybody ńlẹ̀ nu yín o. Anybody tẹ́ bá ti jẹ́ follower mi, tẹ́ ti jẹ́ fans mi ló qualify. So mi ò select through torí pé oníṣẹ̀ṣe ni mí, eléyìí ń ṣe oníṣẹ̀ṣe. Gbogbo wa pátá lóníṣẹ̀ṣe, àfi tá a bá fẹ́ tanra wa. You may not be practicing it, which is all well, and that is the beauty of ìṣẹ̀ṣe. Ìkan tẹ́ fi máa mọ̀ pé ìṣẹ̀ṣe ò kì í ṣe religion nìyẹn. Kò ní sọ fún yín pé tó o bá ṣe léyìí, tó o bá ṣe léyìí, wàá lọ sí hellfire. Kò sí bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú ìṣẹ̀ṣe, but ó wà nínú gbogbo àwọn religion tó gbé fún wa. So nǹkan báwo lẹ ṣe máa compare ìṣẹ̀ṣe as that kind of religion, right? So ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé tẹ́ bá wa darapọ̀ mọ́ ètò yìí. 30 minutes mo ní mo fẹ́ lò, mi mọ̀ bóyá ó ti ju bẹ́ẹ̀ lọ. Ó dà pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé 30 minutes ni. Ẹ bá wa share, ẹ bá wa like, kẹ bá wa love. Àní rí jù báyìí lọ ní ọ̀sán yìí. It's an unplanned show, but bí energy mi ṣe gùn mí pé kí n ṣe, òun náà ni mo wá ṣe yẹ. I don't know why, but ó yé Olódùmarè, ó yé àṣẹ̀dá. Ẹ̀ àní rí jù báyìí lọ. Ẹ jẹ́ n fún yín ní one minute kí n fi gba question. Tẹ́ ẹ bá ní any question, one minute kí n tó máa lọ, kó má dà pé mi nìkan mò ń sọ̀rọ̀, mi fún yín ní opportunity láti béèrè question. So in case ẹ bá ti béèrè question tí mi ò rí, ẹ lè tún béèrè. So one minute péré. Ẹ ṣeun ìyá mi. One minute péré, ẹ já béèrè question ká tó máa lọ. Ẹ ṣé o, Mr. Akitan Francis, ẹ ṣé gan. So ẹ̀yin ará YouTube, mo kí yín o, torí ẹ máa wò pé mò ń porúkọ àwọn èèyàn kan. Facebook live la wà o, so àti lè máa ṣe live lórí YouTube torí wọn àti pé 1,000.
So ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi subscribe sórí YouTube náà kó pé 1,000, so that a lè máa ṣe live náà lórí YouTube fáwọn tiwa tó wà ní YouTube. Ṣé I fit come for free consultation, aunty? Ẹ like àmàlà àbí iyán àtẹ̀gúsí? So that ẹ bá ti ṣe consultation tán, àwọn gún iyán àtọbẹ̀ ẹ̀gúsí fún yín. Kí ni àṣírí ẹwà yín? Ah, universe ni, Elédùmarè ni ọba àjíkẹ́, ọba àjígẹ̀, àtàwọn rúnmọlẹ̀, gbogbo rúnmọlẹ̀ pátá, àwọn rúnmọlẹ̀ òjùkọ̀tún, rúnmọlẹ̀ òjùkòsì. Bàbá mi wọ́n nànà olè ọ̀ràn afẹ́ onílé iná nílẹ̀ Ifẹ̀, àwọn tó ṣẹ̀dẹ̀ wá, àwọn tó ṣẹ̀ wá sílẹ̀ ilẹ̀ kóòtù òjíire, àwọn ní àṣírí ẹwà mi ò kì í ṣe láàyè láàyè làláwù ni àwọn ìyá arúgbó yẹn tó máa ń kọrin yẹn kan ní kí làṣírí ẹwà mi, láàyè láàyè làláwù ni. Irọ́ o, kò ń ṣe yẹn o. I see repetition of numbers of over 8 years. Please, mo ń bọ̀ o, mi rí kí ní ẹ̀rọ ló sì ń lọ o. Ẹ jẹ́ ìwé. Please, what does that mean? I see repetition of numbers of it could mean a lot of things. It could mean a lot of things. Kò wá, it's not specific to something, but tó bá jẹ́ pé àwọn special number bíi 9, bíi 7, bíi 11, bíi 22, ó lè máa sọ̀rọ̀, ó lè máa bá yín sọ̀rọ̀. Ó possible kẹ́ jẹ́ old soul, kó dẹ̀ máa bá yín sọ̀rọ̀ wípé nǹkan tó yẹ kẹ́ wá ṣe ilé ayé ẹ̀ tí ì ṣe, party lẹ̀ ń lọ o, flenjor lẹ̀ ń flenjor, ọmọ lẹ̀ ń ṣe o, ẹ̀ tí ì fèsì nǹkan tí aṣẹ̀dá rán yín wá ṣe. Ó lè jẹ́ nǹkan tó ń try láti sọ fún yín nìyẹn. So ó possible. I have subscribed. Ẹ tẹ́ bá ti subscribe, ẹ lọ síbẹ̀, kẹ́ sọ pé ibi tẹ́ subscribe sí yẹ orí Alájọkẹ́ ẹ lórí orí YouTube. Ẹ lọ síbẹ̀, ká sọ kẹ́ wá kọ síbẹ̀ lórí ọ̀dọ̀ Alájọkẹ́ pé "I have subscribed", kẹ́ tag mi. Kódà kẹ́ má tag mi, màá lọ máa wò ó ń bẹ̀ lójoojúmọ́ kí n wo àwọn tó bá subscribe. Tó bá sọ pé, ẹ kàn sọ pé orí inú root "I have subscribed" o, màá mọ̀ pátọ̀dọ̀ mi lẹ ti subscribe. Ṣó ti yé yín? Yeah, so ó mì pé ẹ̀yin náà máa wà lára àwọn tí ó qualify fún ìdíje láti ṣe free consultation fún mi. Free consultation, wọn náà, consultation máa ń wà so interesting because èèyàn tí ò mọ̀ yín rí, tí ò mọ̀ anything rí, tó tẹkọ̀ fún ní date of birth yín, tó dẹ̀ ń sọ̀rọ̀ nípa yín fún yín, ó dàbí èèyàn tó lọ dáfá ni. Tó tẹ́ bá lọ dáfá náà lọ́dọ̀ bàbá, àwọn babaláwo correct tí wọ́n ní fìkọ́ sábẹ́ àwọn sọ fún yín, wọ́n lè máa sọ life fún yín, àwọn nǹkan tẹ́ ti go through life, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ and all that. So it's usually interesting. So ẹni tó bá fẹ́ kó lọ subscribe. Màá cut ibi tí mo ti sọ, màá tún post ẹ̀ sórí reel so that ó lè má jẹ́ ni o, because mo máa busy gan. So but any day tí bá rí ṣe, so that other people too can see it, because ẹ mọ̀ pé àwọn èèyàn wá yọ̀lẹ̀, wọ́n lè bá ti rí live video, ó ti ju 30 minutes lọ bá wọn scroll kọjá ni. So but èmi ti bá rí live video tó jẹ́ ọ̀rọ̀ ìmọ̀, tó bá ti jẹ́ ọ̀rọ̀ ìmọ̀, mo máa wà ń bẹ̀. Bó ṣe rí àwọn ọ̀rọ̀ tí ò gbádùn ẹ, ó bẹ́ lè sùn ẹ, ó ṣe kinní kan, ó ṣe gbé ayẹyẹ làwọn èèyàn máa ń sábà lọ wò. Ṣóye yín? But anyway, it is what it is. I will ní control over that. So màá try láti cut ẹ̀ dẹ̀ wá sí. So in the absence of no question, a máa mú life wa wá sí, a máa mú wá sí gbì. So ẹ ṣé gan, adúpẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń subscribe fún Alájọkẹ́ náà ní kẹ́ subscribe fún orí Nurutu lórí orí YouTube o. Ẹ má dárí apá kan fápá kan sí, kẹ́ má torí consultation kẹ́ má wàá subscribe sórí YouTube tèmi náà o. Ẹ dákun o, ẹ dákun, ẹ bá wa subscribe o, ẹ subscribe o. Ẹ̀yin ṣàfẹ́ gba free consultation ìyá Èdùmàrè tó yẹ tó pé I have subscribe o. Ẹ má worry, ẹ má worry, ẹ̀gbọ́n mi lẹ́yìn. Anytime lẹ lè jí mi látọjú oorun pé kẹ́ béèrè any number lọ́wọ́ mi. So kékeré nìyẹn. So ẹ ṣé o, everybody. Ẹ jẹ́ máa lọ for now. Àmọ́ sísọ láṣẹ Èdùmàrè. Ẹ make sure ẹ̀yin tẹ́ bá ti wo fídíò ẹ láti bẹ̀rẹ̀, ẹ make sure pé ẹ lọ wò ó, ẹ make sure pé ẹ lọ wò ó. Wà very very interesting. Energy yẹn ó pọ̀ lẹ́yìn èní mi mọ why, but mi tiẹ̀ mọ nǹkan tí mò ń lò lẹ́nìí náà, bóyá àwọn ló ó wà lára ẹ̀. Kí ni mò ń lò lẹ́nìí náà? One plus, ẹ jẹ́ n wò ná. Ah, nọ́mbà ńlá ni mò ń lò lẹ́nìí, so ó tó bẹ́ẹ̀. Nọ́mbà tó lágbára ni mò ń lò, so mi ò wà surprise pé mo jáde. Energy yẹn ló fà á.
Ẹ dákun o, ẹ jọ̀ọ́ o. Ìyá Èdùmàrè tó yín, ẹ dákun o, mo bẹ̀ yín ni o, ẹ jọ̀ọ́ o. Ó dàbọ̀ gbogbo ilé, ẹ ṣé o, adúpẹ́ o, àmọ́ sísọ. Bye for now.